Palsy dẹ̀ wá ní ṣe pẹ̀lú iṣan tó wà lára wa. Iṣan yẹn ló máa ń jẹ́ kí ọwọ́, ẹsẹ̀, ojú, ahọ́n, gbogbo ẹ̀ láti lè máa ṣe nǹkan tá a bá fẹ́ kí wọ́n ṣe. Ọpọlọ yẹn ni bíi engine tó máa ń sọ nǹkan tá a fẹ́ ṣe. Ṣe tá a bá ti ronú pé a fẹ́ ṣe nǹkan, bó jẹ́ pé mo fẹ́ gbọ́wọ́ sókè ní o, mo fẹ́ gbẹ́sẹ̀ sílẹ̀ ní o, mo fẹ́ gbé tọ́mì ní o, láti ọpọlọ ni ó ti wá. Ọpọlọ ló wàá sọ fún iṣan ní ara lára wa níbi tó wà yẹn nípa nǹkan tí ó ṣe. Ẹni tó ní cerebral palsy, láti inú, láti kékeré, láti ìgbà tí wọ́n fẹ́ bí, ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí tó jẹ́ pé ọpọlọ yẹn, kì í ṣe pé gbogbo ọpọlọ yẹn bàjẹ́ gan o, àmọ́ ó ní ṣẹ́rí ọpọlọ tá a bá pín sọ́nà, ó ní oríṣiríṣi ọ̀nà tó nílò. Ibi tó yẹ ara ibi ọpọlọ yẹn tó ń jẹ́ pé òun ló ń sọ nǹkan tí ọwọ́, ẹsẹ̀ máa ṣe, ibẹ̀ yẹn gan ti ní problem yẹn ni wọ́n ń pè cerebral palsy. So ìyẹn, ẹni tó níyẹn, ó lè lọ gbèkéwè, ló kàwé, ó lè sọ̀rọ̀, ó lè ṣe oríṣiríṣi nǹkan, àmọ́ tó bá fẹ́ ṣe, tó jẹ́ pé ó fẹ́ gbọ́wọ́, fẹ́ gbẹ́sẹ̀, á níṣòro láti ṣe. Ó lè ọwọ́ yẹn lè máa mú ṣe bó ṣe fẹ́, àbí kó kàn tí ẹ̀ máa ṣe bó ṣe ohun rẹ̀, nítorí ó ní cerebral palsy. So tá a bá ti rí wọn, àríkọ́ níṣòro. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí máa dàgbà, nítorí pé wọn ò lo ọwọ́, wọn ò lo ẹsẹ̀, wọn ò lo bí ara yẹn bó ṣe yẹ kó jẹ́, iṣan yẹn náà wá bẹ̀rẹ̀ sí máa le. Ó tiẹ̀ lè le bí kó le bí irin. Á wá jẹ́ kí ara ẹni yẹn kó bẹ̀rẹ̀ sí máa lọ́, kó máa lọ́. Nígbà tí ọmọ míì tó bá tó jẹ́ pé abi tó jọyàn, tó jẹ́ ẹ̀yàn dáadáa, tó ìmí tiẹ̀ ń rá, nígbà tó máa fi pé ọmọ ọdún 8 sí 10, gbogbo ara ẹ̀ ti máa wá lọ́ burúkú burúkú, nítorí pé ahọ́n yẹn gan ò ṣiṣẹ́ bó ti yẹ kó jẹ́. Ṣẹ́rí ahọ́n yẹn ló ń jẹ́ ká lè máa gbé tọ́mì, òun ló ń jẹ́ ká lè máa jẹun, òun ló ń jẹ́ ká lè máa sọ̀rọ̀. Táhọ́n yẹn náà tó bá jẹ́ èyí tó kan ahọ́n yẹn tí ò lè ṣiṣẹ́ dáadáa, ẹni yẹn á rí i pé kò lè, á lè máa játọ́, á máa níṣòro àti jẹun àbí àti gbé nǹkan mì. So bí sọ gba cerebral palsy ní ṣókí náà nìyẹn.
I.